Muyideen àti Àgbàlá Gabriel. Ṣẹ́rẹ́ jẹ́ kí n kọ́kọ́ sọ wípé àwa èèyàn, àwa Yorùbá, ó ti pọ́n mọ́ wa jù. Ó ti ṣe kí ni? Ó ti pọ́n mọ́ wa jù. Kí ló dé tó jẹ́ pé tí èèyàn bá ń ṣe dáadáa, ẹ ní rí o, ẹ jọ ṣe mistake kékeré, ẹ wá máa fọ́ntán lẹ́nu káàkiri? Kò yẹ kó máa rí báyìí náà. Ṣèbí Yorùbá ni Muyideen, ṣèbí Yorùbá l'Àgbàlá Gabriel, ṣèbí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ against Àgbàlá Gabriel, ṣèbí Yorùbá lẹ́yìn náà? Kí ló dé náà? Ara nǹkan tá à ń sọ náà rèé pé àwọn Yorùbá wa yìí gan, wàhálà wọn pọ̀. Now, ẹ̀ ń sọ wípé Àgbàlá Gabriel pé ó na Muyideen, ìyẹn ló wá kórí íńtánẹ́ẹ̀tì nísìn. Ó mà ṣe o. Ìyẹn lẹ́ ń sọ pé kò yẹ kó nà án, kò ní right àti nà. Fine, we all know anybody can make a mistake. We all know that nínà yẹn kò yẹ kó nà. Number one, ó jù lọ, right? Number two, kò ń ṣe nǹkan tó yẹ kó ṣe, kò yẹ kí nǹkan bẹ́ẹ̀ yẹn wáyé. But fine, ó ti wáyé, ó ti wáyé náà nìyẹn. Kò wá ṣe pé kẹ́ wá máa fìyẹn máa criticize, kẹ́ máa sọ̀rọ̀ tí ò yẹ kẹ́ máa sọ sẹ́ni lẹ́ni náà. Ẹ wo ibi tó ti má Àgbàlá Gabriel, ẹ sọ̀rọ̀ ń pẹ́ o. Wọ́n raise owó fún, wọ́n kọ́lé fún, ẹ sọ yẹn o, because ibi tí, ẹ má bínú o, ibi tí orí ọmọ Yorùbá mi ti máa ń kú òun nìyẹn, tó jẹ́ pé dáadáa tẹ́niyẹn ṣe, ẹ sọ. Ó ṣe wá jẹ́ pé àìdá yẹn ni gbogbo yín wá ń ranjú mọ́ ẹ́. Ó ṣe jẹ́ pé àìdá yẹn ni gbogbo yín ń ranjú mọ́. Ó mú kúrò láti ibi tó ti ń ta charge card, àmì kí lẹ́ ń pè é, àwọn charger, case phone, ó mú kúrò ń bẹ̀, àbí? Number one. Number two, ó kọ́lé fún Muyideen. Ẹ sọ̀rọ̀ yẹn o. Ẹ̀yin alábòsí èèyàn gbogbo yìí, èyí tó jẹ́ pé nǹkan ọrẹ tí wọ́n ti Àgbàlá Gabriel ṣe, ó ní yín lára, èèyàn ibi. Ẹ sọ̀rọ̀ lórí yẹn o. Nígbà tó kọ́lé fún un, ó ṣí ṣọ́ọ̀bù fún, ṣọ́ọ̀bù tó wọ̀ tí 1 million, over 1 million lọ́nà sí fún. Àbẹ́ ẹ̀gbọ́n yẹn, ẹ gbọ́ yẹn, ẹ ṣọ́ọ̀bù over 1 million lọ́ sí fún. Ẹ bá sọ̀rọ̀. Wọ́n tún mú eyín, ó di mẹ́ta o. Wọ́n tún mú eyín ààrẹ ọ̀gẹ́ akílẹ̀ porúkọ ẹ̀ Muyideen, wọ́n tún bá a ṣe eyín ẹ̀. Ṣòwò kékeré lọ́ fi ń ṣe eyín ni? Ó jẹ́ mẹ́rin. Ẹ sọ̀rọ̀ ń pa yẹn, ẹ rí yẹn sọ yẹn, lábòsí èèyàn burúkú yìí. Now, number five, ó tún fẹ́yàwó fún Muyideen. Ṣèbí ńgbà tó fẹ́yàwó fún, kí ni gbogbo yín sọ lórí íńtánẹ́ẹ̀tì? Ẹni yẹn ṣe ayé Muyideen lẹ́wà ni. Ẹ̀wọ̀n tó dẹ̀ sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá rẹ́ lómi, ẹlòmíì ò dá ṣe ń gbá lórí ẹ̀ ń gbá náà o. Ẹ ṣayé Muyideen làwọn wá ní ẹ Muyideen, báwọn náà ṣe báwọn níra àwọn alábòsí èèyàn, báwọn náà ṣe ń sọ ńgbà yẹn náà nìyẹn o. Ẹ àwọn ọkọlé fún, àwọn dáwó ọkọlé fún, ṣé o dáwó? Ẹ ọkọlé fún, ẹ ọ̀rọ̀ ṣe yín ẹ̀ dáadáa, wọ́n gba ṣọ́ọ̀bù fún, ọ̀rẹ́ yẹn wọ́n kọ́ ṣọ́ọ̀bù fún, wọ́n tún rajà sínú ṣọ́ọ̀bù ẹ̀. Ẹ ṣayé wọ́n tún ṣe yín fún, eyín tán ṣe fún ti yọ, wọ́n tún fi míì sí ẹ. Ṣayé Muyideen làwọn wà ní. Abẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀ ni nígbà tó fẹ́ fẹ́yàwó fún, ṣáà sọ bẹ́ẹ̀ pé sẹ́yìn lẹ tún máa ṣèyàwó fún Muyideen ni. Náà gbogbo dáadáa tẹ́ni yẹn ń ṣe, tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé dáadáa ni bàbá yìí ṣe fún Muyideen, ẹ̀ máa sọ̀rọ̀ ń pa ẹ̀. Mistake, nobody above mistake in this life. President gan ṣe mistake, governor gan ṣe mistake, parent ń ṣe mistake, ọmọ gan ṣe mistake. Everybody in this whole world made a mistake. But in your own area, pẹ̀lú ojú yín tó ti fọ́ yẹn fọ́nà dáríjì mi. Everything ẹ bá ti jẹ́ pastor àbẹ́ anybody bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ wà perfect.
No, nobody is perfect in this life. Why can't you put that one in your skull? Tó jẹ́ pé mistake èèyàn láyé ilẹ̀ yìí máa ń wá. Gbogbo dáadáa ẹ̀ sọ. Ẹ wá nìyẹn, kò yẹ kó nà, kò yẹ kó ṣe kínní. And so even though tó bá nà á mọ̀ pé ó ṣe mistake, fine, mistake, ó ṣe mistake náà nìyẹn. Kí wọ́n ṣe pé kí wọ́n máa fi bu. Kí ló tẹ̀yìn sọ dáadáa tó ṣe? Àbẹ́yìn ò gbọ́ nǹkan tí Muyideen sọ ni. Ó ní afẹ́ má jà yó. Òun Àgbàlá Gabriel lẹ́nu Muyideen, ẹnu ẹ̀ kúrò gbà lẹ́nu Muyideen. Àbí bọ́ọ̀dà Muyideen dẹ̀ la máa pè. Afẹ́jẹ má jà yó. Ṣó yẹ kó máa sọ ọrú ẹ̀ yẹn? Àwọn ló tún fẹ́ yàwó àwọn. Ń bá yàwó àwọn sùn, àbí ló ṣe sọ̀rọ̀ yẹn? Kí ló mú Muyideen tó fi máa sọ ọ̀rọ̀ yẹn bọ́dà? Tí ìbá ṣe pé, ẹ jẹ́ kí n rò báyìí pé bóyá àwọn kan, because àwọn èèyàn burúkú, àwọn ẹni ibi tán pera wọn ní pásítọ̀, tán pera wọn ní ìmọ̀, tó jẹ́ pé nǹkan tí Àgbàlá Gabriel ń ṣe, ó ń dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn, ó dẹ̀ ní wọn lára gidi gan, torí pé wọn ò lè ṣe irú ẹ̀. Kí n sọ pé bóyá àwọn èèyàn ló gbéṣẹ́ fún Muyideen tó fi ṣe gbogbo nonsense tó ṣe yìí. Ṣé mọ̀ pọ́n lè gbéṣẹ́ fún Muyideen tó ti fún Muyideen lówó ipe Muyideen lọ ṣe nǹkan báyìí kó fi borúkọ ẹni báyìí jẹ́? Ó possible dáadáa tó bá jẹ́ pé yẹn lẹ fẹ́ sọ. Ó possible dáadáa, because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, tí wọ́n bá gbowó fún Muyideen ní jákujàku náà, dáríjì mi, tí wọ́n bá gbowó fún ni, kò ní máa bọ́ sí kó lọ gbé kinní tán fi. Tó bá jẹ́ pé tòótọ́ ló fẹ́ mọ̀ máa ta ọjà, ó fẹ́ máa ṣe alábàárò, ó yẹ kó lọ ra kinní alábàárò tuntun ni, kì í ṣe old one ló yẹ kó máa gbé. Wọ́n dídì sọ pé nǹkan náà wá kíní alábàárù kan tán ti lò tẹ́lẹ̀, kó kàn ṣáà fi borúkọ ẹ̀jẹ̀ náà ní nǹkan tá a kàn fẹ́ náà nìyẹn, àwọn dẹ́ record ẹ̀. Ṣé mo parọ́ ni? Àbẹ́rò bóyá kájà wá sọ pé rọ̀mọ́ pa ṣẹ́rò bóyá kò lè rí bẹ́ẹ̀ ni? Tó jẹ́ pé àwọn tí ò like nǹkan tágbàlá Gabriel ṣe ló set Àgbàlá Gabriel up pẹ̀lú nǹkan tí Muyideen ṣe, tó jẹ́ pé wọ́n rán Muyideen iṣẹ́ ni. Tó bá jẹ́ pé Muyideen fẹ́ máa ṣe, ó dìdí ṣe fúnra rẹ̀ ni. Kò yẹ kó dá orúkọ Àgbàlá Gabriel pẹ̀lú nǹkan tó sọ yẹn. Kò tẹ́ ó lẹ́yìn kó rárá máa ṣiṣẹ́ jẹ́jẹ́, kó dẹ̀ lọ ra kinní tó fi ń gbé gbá láàrú, kó lọ ra tuntun, kí wọ́n á ṣe nǹkan tó kàn ní kó kàn lọ gbé wá. Ó yá, sáré lò. Ṣe rò bóyá kò possible? Ó yá, sáré lò. Tó bá ti lò, ó yá, àwa record ẹ̀, kó lè borúkọ ẹ̀ jẹ́. Wá ló gbà yàwó ẹ̀. Oore pé aṣièrè Muyideen. Ẹ má bínú o, nígbà àkílódẹ̀dẹ̀ kì í ṣe pé mo like Muyideen, but nǹkan tó ṣe yẹn, no, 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 ó kù díẹ̀ káàtó. Aṣièrè Muyideen ti gbàgbé oore pé aṣièrè gbàgbé ẹ́. No now, wọn ló ń gbàyàwó ẹ̀. Afẹ́ má jà ayó, afẹ́nijẹ má jà ayó. Báwo ló ṣe sọ Yorùbá, báwo ló ṣe sọ̀rọ̀ yẹn tó ń dùn mọ́ lẹ́nu? Ẹ̀hẹ́, ó ní afẹ́ ni má jà, ajẹ́kẹ́ni jẹ má jà ayó, àbí kìíní kan ní Àgbàlá Gabriel lẹ́nu Muyideen kúrò gbá lẹ́nu. Nígbà tó ń pẹ́ ni ní afẹ́ ni má jà ayó, ṣó fẹ́ kí Àgbàlá Gabriel máa bọ́ta kó máa gbé ẹ bọ́ síta lójoojúmọ́, kó máa gbowó fún ẹni? Torí nǹkan tó fi ń pè láfẹ́ ni ajẹmájà ayó yìí o. Tó bá jẹ́ pé ajẹmájà ayó ni Alàgbà Gabriel ní gbogbo àwọn tó ń dáwó fún, tó jẹ́ calculate owó yẹn síta, even though gan sef tó jẹ́ pé wọ́n máa ti parí program, táwọn mi máa send owó lẹ́yìn, ó máa post owó yẹn, iye tówó yẹn jẹ́, ó máa post ẹ̀ síta. Àgbàlá Gabriel máa post ẹ̀ síta owó yẹn, ẹ̀yin gan máa rí, ẹ máa ranjú kalẹ̀ rọ̀gbọ̀n nígbà yẹn, máa rí nǹkan tí ó fi owó yẹn ṣe. Wọ́n olódó ńkọ́? Ẹ rí mọ́ ṣe bá kọ́ mọ́ ti bá tún ilé ẹ̀ ṣe, wọ́n tún ra mọ́tò fún nínú owó yẹn tí wọ́n dá fún Wálé Olódó ńgbà náà mà ní. Bàbá Suebebe ńkọ́? Toró ń sọ pé afẹ́ ni afẹ́ má jà yóò ní Àgbàlá Gabriel, ibi tó ti ń fẹ́ tó ti tí ò jẹ́ kó jẹun kó yóò yẹn ni kó wá máa sọ síta. Tẹ́yìn náà bá ń calculate owó tí wọ́n ń dá, ẹ̀yin náà rí i pé sometimes owó yẹn lè má tó gan, sometimes owó yẹn máa tó fún àwọn project àwọn ẹlòmíì. Ẹ rí i pé tó máa ń ṣe nǹkan lọ, wá ní à ibi ìbàlẹ̀ owó tán san dé o, ibi ìbàlẹ̀ owó tán san, wọ́n dẹ̀ máa ṣe gbogbo calculation bá ṣe fowó yẹn ra nǹkan.
Bó jẹ́ ceiling náà rà ni o, bó jẹ́ feeling náà rà ni o, bó jẹ́ òkúta náà rà ni o, máa yẹn wọ́n máa kọ́ gbogbo ẹ̀ síta, wọ́n máa sọ pé iye báyìí lọ́rọ̀ òkúta, iye báyìí lọ́rọ̀ òkúta, iye báyìí lọ́rọ̀ òkúta. Torí òun pẹ̀lẹ́ lẹ́ni láfẹ́ má jẹ́ ayó nìsín, afẹ́ ni má jẹ́ ayó nìsín. Wọ́n kọ́lé fún ẹ, wọ́n ṣe gbogbo ẹ̀ fún ẹ, wọ́n tún fẹ́yàwó fún ẹ, débi pé lórí ọ̀rọ̀ ẹ, àwọn èèyàn tún bú Àgbàlá Gabriel náà láì mọ̀ pé ó tún máa wá ṣe, ó tún máa wá ṣe tó worst jù. Tó máa ń pè nǹkan mi lẹ́yìn worst. Ṣé èèyàn lélẹ̀? Now, ó ní Àgbàlá Gabriel ń fẹ́yàwó ẹ̀, ó mà ṣe o. Now, ìyàwó ẹ̀ tó ń fẹ́, nínú ọ̀rọ̀ tó ń sọ tí Àgbàlá Gabriel ń sọ nígbà tí Oríyọmí Hamzat wá sọ̀dọ̀ wọn, tó mú Àgbàlá, tó mú Muyideen wá, Àgbàlá Gabriel sọ pé kí ni ìyàwó ń béèrè lọ́wọ́ ìyàwó pé jọ́ àbí kí ló rí pé kí la tún fẹ́ ṣe fún ẹ. Ó ní pé wọ́n fẹ́ fún òun ní owó kó lọ fi ṣe operation kó lè yọ fibroid tó wà nínú ẹ̀. Ẹni tó ló ń fẹ́yàwó ẹ̀ nìyẹn o. Ipe kó fún ní owó ipe kó lè fi lọ ṣe fibroid yẹn. Ṣé wọ́n gbé yẹn síta wá sọ pé kẹ́ wá dáwó fún ìyàwó ẹ̀ kó fẹ́ fi ṣe fibroid? Ṣẹ́yìn ẹ̀yìn èèyàn yìí náà lẹ tó máa sọ̀rọ̀. Ṣọ́ọ̀bù Muyideen tó jẹ́ pé tó bá ti tajà ní ṣọ́ọ̀bù tán, á lọ kó owó ṣọ́ọ̀bù, á lọ fi ta tẹ́tẹ́. Ṣe rí pé ọmọ ọ̀lẹ́lẹ̀ tó ń gbé sórí bẹ́ẹ̀dì ni? Ìwọ wá sọ pé tí wọ́n bá ti ń ta bàbá Ìjẹ̀bú yẹn, owó tí wọ́n bá ń pọ̀ fún ìrajà sí ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù wo ló fi ń rajà sí? Àbúrò bóyá kó o tó lè sọ pé o fẹ́ jẹ bàbá Ìjẹ̀bú ẹyọ kan, bóyá owó tí ń ta bàbá Ìjẹ̀bú láàrin 10 years. Ṣùgbọ́n Àgbàlá Gabriel sọ pé tó bá fẹ́ lọ rìnrìn àárí ẹ lọ, wàá tilẹ̀kùn ni, wàá tún mú léyàwó ẹ̀ bọ́ta kúrò ní ṣọ́ọ̀bù ni. Èyí ṣọ́ọ̀bù ò ní jókòó tì. Àbẹ́yẹn ẹ̀ wo fídíò yẹn débẹ̀ torí kẹ́ tó máa sọ̀rọ̀ wípé àṣìṣe ẹdẹ kékeré tẹ́lẹ̀ lẹ́ni ṣe. Ta ni ò ṣàṣìṣe? Ẹni tó ń sọ̀rọ̀, àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀ sẹ́yìn náà kì í ṣàṣìṣe ni. Ìyàwó Muyideen, Àgbàlá Gabriel tún kówó fún ipe kó fi máa ta oil tó ń rọ sínú mọ́tò. Ọ̀n gbé síta wá sọ ò ẹ̀ sọ yẹn o. Gbogbo point tágbàlá Gabriel ń já tó ń fà jáde fún Muyideen ipe káyé Muyideen lè dá, ẹ̀ sọ yẹn o. Nǹkan tẹ́ ẹ̀ rí sọ ni pé ó nà ẹ̀yin èèyàn ibi yìí, ẹ̀ sọ yẹn o. Pabambarì pabambarì tí Àgbàlá Gabriel tún wá ṣe, wọ́n tún gba físà fún àwọn Muyideen àtìyàwó ẹ̀ ó pé wọ́n lè lọ sí UK. Àbẹ́ẹ̀rí yẹn, ẹ̀sán yẹn ní kí ló fẹ́ fi ìyàwó ẹ̀ ṣe? Ìyàwó Àgbàlá Gabriel better than ìyàwó Muyideen. Mi sọ pé ìyàwó Muyideen ló fine láàyè ara tiẹ̀, but bí insult kó máa fi nǹkan kó máa fi dọ̀tí ríyàn lára òun ni Muyideen sọ. Ó fẹ́ kí ayé Muyideen dáa, so tó bá sì fi ẹgbàá bá Muyideen wí, kò tí ì pọ̀ jù, torí pé everybody ló ti mọ̀ pé ní Nàìjíríà o, bí bàbá yẹn pé 50, kí pásítọ̀ jẹ́ 20, pásítọ̀ ṣì máa sọ pé ọmọ òun nínú Olúwa ni bàbá yẹn. So that is why tẹ́ fi máa rí i pé Àgbàlá Gabriel ò nà Muyideen. Now, Muyideen náà sọ pé wọ́n ti gbalé lọ́wọ́ òun. Ẹ ṣáà nígbà tó ń sọ ńgbà yẹn tó tí Àgbàlá Gabriel sọ pé Muyideen nìkan ló sọ pé àtàwọn tó yẹ ṣẹ́ pé òun ló sọ pé kán gbé ìwé lé yẹn dání, because ọmọ àgbẹ̀ máa gbé fún àkótí létà ni. Now, ìgbà tó dijọ́ yẹn tí kí ló kọ orúkọ ẹ̀ tí Oríyọmí Hamzat wá, wọ́n sign ìwé yẹn, wọ́n fill ìwé yẹn, wọ́n ṣe nǹkan tó fẹ́ ṣe tán, wọ́n ní kóun náà sign, wọ́n dẹ̀ gbé ìwé ẹ̀ lé lọ́wọ́. Kí lẹ tún rò bóyá ó tún lè ṣe fún? Ó máa dùn ènìyàn bí ẹlẹ́rùn ara ni ènìyàn, ó máa dùn ènìyàn gidi gan pé ah, ìwọ tá à ń ṣe gbogbo ilé fún káyé ẹ lè dá, káyé ẹ lè dá, káyé ẹ lè dá. Ó wá sọ yìí pé wọ́n kọ́ tú ẹ lẹ̀, wọ́n ha ẹ, wọ́n ha ẹ mọ́ gbogbo àgbẹ̀lò ṣe sọ Yorùbá yẹn, wọ́n fi ẹ́ sáhàámọ́. Àhámọ́ wo lọ fi ẹ́ sí bí ó ṣe pé kí ayé ẹ lè dáa?
Àwọn ọmọ tó fi ẹ́ sójú gbogbo surroundings church ń bẹ̀ yẹn náà lọ. Nígbà tó jẹ́ pé òráyè lọ fàfàkùfà tó ń fà. Èmi mọ̀ yìí pé Muyideen bó ṣe wáyé, ó ti ṣe tẹ́, ó ti ṣe bó. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ máa jẹ ìyá nǹkan tó ṣe yẹn, ó máa jẹ ìyá ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé ẹ ó nà ní, ó nà ní, ẹ ṣe kíní kan kíní kan, aláwọn kan tẹ̀ bọ́ sórí tẹ́nì, wọ́n kàn ṣáà ń sọ rubbish lẹ́nu. Àwọn tó ń sọ̀rọ̀ yìí, gbogbo dáadáa tí Muyideen tí Àgbàlá Gabriel ṣe fún wọn, àní wọn sọ nǹkan kan tó bí nínú yẹn, wọn sọ iye kan lórí ẹ pé à ó kọ́lé fún o, ó fẹ́ yàwó fún o, àmì ó ṣe wedding fún àdìsọ́ pé òun ló fẹ́ yàwó fún, because òun kọ́ ló fẹ́ fún. Kí ayé Muyideen lè da, bàbá Àgbàlá Gabriel tún sọ pé òun ò fẹ́ kí Muyideen fẹ́ èèyàn ní Nàìjíríà, pé kó lọ fẹ́ èèyàn ní UK àbí US dẹ̀ ni, pé kó lọ fẹ́ èèyàn bẹ́ẹ̀. Ó ń sọ lójú ìyàwó ẹ̀ pé ń gbọ́ kí ni mo sọ lóhùn, ó ní Àgbàlá Gabriel kò fẹ́ kí òun fẹ́ Muyideen, ìpè torí pé òun fẹ́ kí Muyideen fẹ́ni tó wà ní UK ni. Ṣẹ́ni tí ò fẹ́ kí Muyideen fẹ́ òun lẹ máa wá sọ yí pé ó tún wá ń báyàwó Muyideen, ó fẹ́ yàwó Muyideen. Ṣe rí pé kò mọ̀ ọpọlọ wá pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ? Ẹ lè rọ pé ó mọ̀ nǹkan tó ń sọ, ó mọ̀ nǹkan tó sọ pé kò mọ̀ nǹkan tó ń sọ, ṣùgbọ́n ó fẹ́ fi ba orúkọ ẹni yìí jẹ́, pé ó gbọ́ pé tóun ò bá ba orúkọ Àgbàlá Gabriel jẹ́, òun ò lè kúrò ní surroundings ẹ̀. Surroundings tó dẹ̀ wà, òun náà fi ń tún ayé ẹ̀ ṣe. Surroundings tó dẹ̀ wà ní kí ayé ẹ̀ lè dáa. Ṣùgbọ́n kí ló ṣe? Ó fi bí sólóore, ó wá tọwọ́ báyìí, ó wá fi gún olóore lójú. Ẹ má jà parọ́ fúnra wa, gbogbo nǹkan t'Àgbàlá Gabriel ṣe, kò sí anybody tó lè ṣe fún Muyideen. Tó bá jẹ́ pé yẹn lè fẹ́ sọ, ẹ máa sọ pé ẹ torí pé Ọlọ́run rán Muyideen, Ọlọ́run rán Àgbàlá Gabriel sí Muyideen ni. Fine, Ọlọ́run ṣe rán yìí náà sí Muyideen. Gbogbo nǹkan tó ṣe ẹ̀ lè ṣe látà ẹ̀. Ọ̀rọ̀ owó la máa pè tẹ́ ẹ̀ rí millions millions pé lórí ẹnìkan ẹ̀ dọwọ́rú, kò sọ̀rọ̀ ọ̀rọ̀ ń bẹ̀, ẹ̀ dọwọ́rú, ẹ̀ lè ṣe tó tẹ́ máa yìí ṣe fún. Wọ́n tún béèrè lọ́wọ́ ìyàwó yìí pé ìgbà wo ni passport yín fẹ́ jáde? Passport tó ti fẹ́ lọ sí UK nìyẹn, wọ́n pé báwo ni passport fẹ́ jáde? Tó sọ pé wọ́n sọ pé kán kí passport wọn jáde, kán send passport lọ́ expect pé kán post, bóyá kán post àbí kán send passport fún wọn. Kẹ́lẹ́ bá mọ̀ bí bàbá yìí ṣe fẹ́ràn Muyideen tó, ìgbé kí ayé ẹ̀ lè dá. Alàgbà Gabriel tún sọ yí pé tóun bá ra aṣọ tó bá wọ̀ lẹ́ẹ̀mejì, Muyideen ló máa kó fún. Bàtà náà tó bá ti wọ̀ lẹ́ẹ̀mejì, Muyideen ló máa kó fún. Kí ló tún fẹ́? Wọ́n tún fún Muyideen ní owó every Sunday. Ó tún sọ pé wọ́n ká ẹ mọ́, kán fi ẹ́ lẹ̀, kán jẹ́ kó o ṣe ilé ayé ẹ̀ bó ṣe wù ú. Wọn ò ní o má ṣe ilé ayé ẹ̀ bó ṣe wù ẹ́, tí ìbá ṣe wípé ibi tó wà náà ò lè ṣe ilé ayé ẹ̀ bó ṣe wù ẹ́, because ẹni tó lè kọ́lé fún ẹ, tí ò gbowó ẹ rá, tí ò ṣe anything fún ẹ, tó tún ṣe wedding fún ẹ, ó fẹ́ kí ayé ẹ̀ dáa ni. Ó wò pé no, ẹni tó ń mú láti inú ilẹ̀ yìí, ayé ẹ̀ gbọ́dọ̀ dá sẹ́, ayé ẹ̀ gbọ́dọ̀ nítumọ̀. Ó ti wá wò pé o ti arrive, nǹkan tó lè ṣe ni pé kó máa bẹ́ni ẹlẹ́ni lórúkọ jẹ́ǹtà. Kọ́ tiẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀ ń ta pé Muyideen, kí ló ṣẹlẹ̀? Kó tiẹ̀ wá wá nǹkan míì sọ fún wọn, kì í ṣe kó wá máa bà lórúkọ jẹ́ pé a fẹ́ má jẹ́ ayó ni ìgbó ń fẹ́ yàwó ẹ̀. Kí ló wà lára ìyàwó ẹ̀ tó sì lára ìyàwó ẹ̀, Alàgbà Gabriel? Ṣe rí gbogbo ẹ̀yin bloggers tẹ́fẹ́ fẹ́ máa gbé, tẹ́fẹ́ máa criticize ọ̀rọ̀ Àgbàlá Gabriel torí pé ọ̀nà ẹ jẹ́ lọ keep quiet, ká lọ pẹnu mọ́, because ẹ̀wọ̀n tí mo mọ̀ pọ́n lè máa tó máa ń sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ ti mọ̀ pé irú àwọn tí ó fẹ́ dáhùn fún Àgbàlá Gabriel ló ń sọ ọ̀rọ̀ yẹn, tó ó ṣe jẹ́ pé yẹn nìkan lẹ́ ń tẹnu mọ́. Then ọ̀rọ̀ Muyideen, ẹni tó bá wo nǹkan tí Saheed Ire sọ, ó ní ọ̀rọ̀ Muyideen ó lọ́wọ́ ayé nú, ipe ọ̀rọ̀ Muyideen kò ń ṣojú lásán, pé àfi tíya Muyideen bá kú ni Muyideen tó lè ráyé ṣe. Kẹ́lẹ́ bá mọ̀ pé ogun tó ń ja Muyideen ló ń tì kúrò nílé ọlá, tó ń tì lọ sínú àròfọ̀. Tí ogun ò bá ja Muyideen, ẹ̀yin ò rí point kan pé tí ogun ò bá ja Muyideen ni ó ṣe jẹ́ pé ìgbà tí passport tó fẹ́ fi trọ́ lọ sí UK ṣẹ̀ṣẹ̀ dé, tó ti ń bọ̀ lójú ọ̀nà, ó ṣe jẹ́ pé gbà yẹn ló bẹ̀rẹ̀ wọ̀nrọ̀wọ̀nrọ̀ tó ń ṣe. Ẹ̀ tí rí pé ogun ni.
Àbẹ́yìn ẹ wo, ẹ fojú inú wò, tó jẹ́ pé ojú ta nìkan lẹ́yìn fi ń wò ni, ẹ ti rí gbógun nìyẹn ni. Nígbà tí ṣeré rí ẹ ń bọ̀, passport rèé, tẹ́bàdẹ̀ ti gba passport, kẹ́ ẹ wọ́wọ́ flight ni, kẹ̀tẹ̀ kẹ́yìn náà lọ sí UK. Ìgbà yẹn gan ni wọ́n á sọ pé ń fẹ́ yàwó ẹ ní o, ó ti gbá ní o. Ẹ̀yin tẹ́ ń báyàn jẹ́, rárá, máa bàyàn jẹ́ náà. Bẹ́ẹ̀ni kan sọ, ó ní ìjọ tí abanijẹ́ bá dẹ́kun àti ìbànújẹ́, ìjọ náà la máa gbé ẹnìkan dìde tó máa bòun náà jẹ́ kanlẹ̀. Mo mọ̀ pé àwọn pastors míì wà tó jẹ́ pé wọ́n ti ń sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pín yẹn, ṣóúnjẹ nìkan ló yẹ kó máa fún àwọn èèyàn, ẹ kò fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Ṣẹ́ni tẹ́bí bá ń pa máa ń gbọ́ wàásù ni? Ẹni tẹ́bí ń pa tí ò jẹun fúnjọ́ 3 fẹ́ wá máa preach fún, ṣó máa dá ẹ lóhùn ni? Oúnjẹ tó ń fún wọn yìí, ṣó ní bọ́lá náà fún wọn ní àbọ̀ every week kan náà fún wọn? Àní ìlara tẹ́lómi ò lè ṣe nǹkan tí ò lè ṣe, ẹni tó wá ń ṣe ló ń ṣe lára ẹ̀, òun ló jẹ́ kó máa sọ̀rọ̀. Kí ló dé tí gbogbo wa ò ṣe wò ó yí pé no, ẹlẹ́ran ara ni gbogbo wa? Kí ló dé tá a ṣe wò ó pé ẹlẹ́ran ara ni gbogbo wa, tẹ́ ẹ̀ ń fojú pé bóyá ẹ̀hún Àgbàlá Gabriel jẹ́ áńgẹ́lì kan tí ò lè ṣàṣìṣe? Kò ń ṣe áńgẹ́lì náà, ó lè ṣàṣìṣe. Ẹ̀yin kọ́ lè máa sọ pé yẹn nǹkan tó ṣe kinní kan ìgbà kan àwọn kan gbà. Èmi náà fara mọ́ pé ó ṣe náà yẹn, no, mi ò fara mọ́, but it's a mistake. Ẹ ṣáà ní pé òun gan ó tún fẹnu ara ẹ̀ sọ̀dà because kò kákún yá tó jẹ́ pé ẹ ní rí nǹkan gidi mú nípa tèèyàn tó dá ilẹ̀ máa wá ń bí mú lẹ̀ wá máa tàn káàkiri pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ jẹ́ lọ jáwọ́, because ohun tá a gbélé Àgbàlá Gabriel lọ́wọ́ ni kó máa ṣe, òun ló ti ń ṣe yẹn. Ọ̀rọ̀ Muyideen dàbí ọ̀rọ̀ epo tó fẹ́ ta epo sí àlà Àgbàlá Gabriel ni. Ó yẹ kó ṣe kí ni? Ó yẹ kó gbọ̀n dànù ni. It's time láti gbọ̀n dànù. Anyway, wọ́n ti gbọ̀n dànù. Àbẹ́yìn ò nígbà tí wọ́n parí tí Oríyọmí Hamzat ń lọ ni. It's like pé Oríyọmí Hamzat fẹ́ sọ pé no, ibi tó wà tí wọ́n fún ẹ ní 10,000 lọ́sọ̀ọ̀sẹ̀, tíyàwó ẹ tó tún fún ẹ lówó oúnjẹ ń gbà míì, tẹ́ tún máa ní ṣọ́ọ̀bù, tẹ́ tún máa jẹun, tẹ́ ń gbélé ara yín, tẹ́ sanwó ilé, tẹ́ sanwó ṣọ́ọ̀bù, òun á lóo fẹ́ kúrò ńbẹ̀, òun á lóo fẹ́ lọ sí ibo náà ló ń pè é, ó fẹ́ bọ́ síta kọjá kó ṣayé ẹ bó ṣe wù ẹ́. Oríyọmí Hamzat wá fi ẹ́ lẹ̀ pé ẹ fi lẹ̀. Àbẹ́yẹ̀ ò mọ̀ pé nǹkan tó Oríyọmí Hamzat ti ṣe mẹ́rin nìyẹn, pé ẹ fi lẹ̀, ẹ jẹ́ kó ṣayé ẹ bó ṣe wù. Ìgbà tí orí ẹ̀ bá pa á mọ̀ pé khaki no be leather. Ẹ mọ̀, ó tà sọ pé òun ti arrive, ó ti arrive, ó lè ṣe nǹkan tó wọ̀n ni ó má ṣe nǹkan tó wọ̀n ní. You are an adult, ó lè ṣe nǹkan tó wọ̀n fine, ni ó má ṣe nǹkan tó wọ̀n. Ṣùgbọ́n tó bá wá fẹ́ kúrò lọ́dọ̀ èèyàn, kì í ṣe kókó wá máa bàyàn jẹ́ torí pé ó fẹ́ kúrò lọ́dọ̀ ẹ̀. Most of people yín náà dẹ̀ ń ṣe. Ẹni tó ṣoore fún yín, tó ṣoore fún yín, tẹ́ bá ti rówó ẹ̀kọ́ jà bí tẹ́ bá ti arrive lọ́ndà ẹ̀ báyìí, ẹ máa ga pálẹ̀ lórí ni. Ẹ já lọ jáwọ́ ìbàjẹ́, ẹ jẹ́ ká sinmi ogun, ẹ jẹ́ ká yé báyàn jẹ́, ẹ jẹ́ ká yé múyàn wálẹ̀, because ìwọ tó o bá sọ pé ẹ torí pé nípò lágbára o fẹ́ múyàn kan wálẹ̀, rántí pé àwọn kan wà lẹ́yìn tẹ́ náà tó fẹ́ mú wọ̀gán wálẹ̀. Àbẹ̀wò ni ìwà ìtanú tẹ̀ ń ṣe pẹ̀lẹ́nu ẹlẹ́nu? Ẹ mọ iye adúrú opó tí Àgbàlá Gabriel ń tọ́jú ni. School tí Àgbàlá Gabriel Foundation ní, wọ́n gba kọ́bọ̀ lọ́wọ́ àwọn ọmọ yẹn náà, wọ́n tẹ̀ tún sanwó àwọn tíṣà, àbí wọ́n kì í sanwó àwọn teachers yẹn náà? Wọ́n sanwó wọn náà. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè ṣe nǹkan kan náà, Àgbàlá Gabriel tún ṣe ìyẹn kan ìyẹn láti fi assist society, láti fi assist Nàìjíríà yín tó ń ṣe gbálagbàlá. Kí lẹ tún ṣe? Ẹ tún fi bí sólóore ni. Ìyẹn ọmọ Yorùbá, ó mà ṣe fún yín o.